Ṣé bẹ́ẹ̀ kúkú mọ̀ pé ẹni bá múlé tigbó a máa gbóhùn ẹyẹ, ẹni bá múlé todò a máa gbóhùn àkèré, béèyàn bá múlé ti títì yóò mọ̀ gbóhùn èrònà. Èyí mo fi ń ṣèbà fọ́lọ́run ọba, ìbà bàbá, ìbà yèyé, ìbà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láṣálẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Nígbà Kan Rí, eléyìí tí a gbé kalẹ̀ láti máa ṣàlàyé àti yànnàná àṣà àti ìṣe Yorùbá eléyìí tó ti lọ sókun gbàgbé láwùjọ wa. Orúkọ tèmi lóye kàn mí Oyèdélé Ìgbàyílọlá, ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ mí sí Dèlísù. Èmi lọ́mọ asán, ọmọ àrẹ̀gbélẹ̀ dùn ìmàdẹ́mi kọ́mọ mọ́sàn, èmi lọ́mọ yànjára, èmi lọ́mọ lúmọ̀rọ̀ àtẹ̀tẹ̀ pọ̀n tá bá ń sílẹ̀ fẹ̀fẹ̀, èmi lọ́mọ asán gángan pàyó kò mọ́. Lásàlẹ̀ tèmi, ibi tá a bá a dé níjẹ̀jọ́ lórí ọ̀rọ̀ Thomas Fuller, ibẹ̀ láti máa tẹ̀. Bẹ́ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé kò pẹ́ tí Thomas Fuller pé ẹni 70 ọdún ni mo láwọn kan wá wá láti agbègbè kan. Orúkọ wọn tó wá wá òun ni William Ashton àti Samuel Colt láti agbègbè Pennsylvania. Ìdí tí wọ́n fi wá wá kò ṣe é lẹ́yìn ìròyìn eléyìí tí wọ́n ti gbọ́. Ní gẹ́lẹ́ tí wọ́n dé ni wọ́n bá ní gbogbo ohun táwọn ń gbọ́ lọ́tùn lósì nípa Thomas Fuller yìí, kí àwọn tó lè gbàgbọ́ o, àwọn ní láti wọ́n ṣe ìdánwò ráńpẹ́ fún un kó tó di pé wọ́n gbà pé Thomas Fuller ó jáfáfá tá a bá ń sọ nípa ìṣirò. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti ju ìbéèrè méjì kan gbàǹkangbì, wọ́n ti jù ú lù. Àwọn ìbéèrè wo ló jù ú lù? Ìgbà tí wọ́n ju àwọn ìbéèrè yìí lu Thomas Fuller, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìbéèrè àkọ́kọ́ eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ Thomas Fuller ni pé ìṣẹ́jú àyá mélòó ló wà nínú ọdún kan àti oṣù 6? Ìbéèrè kejì ni pé ìṣẹ́jú àyá mélòó ni bàbá ẹni 70 ọdún pẹ̀lú ọjọ́ 17 àti wákàtí 12 ti lò lórí ilẹ̀ alààyè? Ká tó wí ká tó fọ̀, Thomas Fuller ti dáhùn ìbéèrè méjèèjì láàrin ìṣẹ́jú kan. Kí wàá ní ìdáhùn fún àwọn ìbéèrè méjèèjì yìí? Ẹ gbọ́ lákọ lábo bí ìlú àgẹ̀rẹ̀. Fún ìbéèrè àkọ́kọ́, ìdáhùn rẹ̀ ni pé 5,475,800, ìyẹn 47,304,000. Nígbà tí ìdáhùn ẹlẹ́ẹ̀kejì ní 405,500 ó lé ní 500 ọ̀kẹ́ ó lé ọ̀kẹ́ márùndínlọ́gbọ̀n lé ní ẹgbẹ̀rin, ìyẹn 2,210,500,800. Ẹ ti wá rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Bí William Ashton àti Samuel Colt ṣe gbà fọ́gà wọn rèé, wọ́n bá kọ ọ̀rọ̀ kan eléyìí tí olóyìnbó ń pè ní remark lórí Thomas Fuller. Pẹ̀lú gbogbo ewu eléyìí tí ó wà ní orí Thomas Fuller fi hàn pé ó ti darúgbó, látàrí bó ṣe jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ pátá ló fi ṣiṣẹ́ kárakára nínú oko tí kò dẹ̀ fi nǹkan aládìídùn kan ẹnu ẹ̀ rí. Wọ́n ló tún jẹ́ nìkan eléyìí tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó sì ń bọ̀ wẹ̀ di pé ọ̀gbẹ́ni William Ashton àti ọ̀gbẹ́ni Samuel Colt wọ́n bá tiwọn lọ rèé. Ìgbà tó wá di pé Thomas Fuller pé ní 80 ọdún ni kòwé bá ké, kàkà kí kòwé kó ha, ó má kọ̀kọ̀ ha. Ètò túmọ̀ sí pé Thomas Fuller ó ti jẹ́ pé Ọlọ́run, ó ti lọ bí àgbà ń rè lẹ́ni 80 ọdún, ìyẹn ní ọdún 1790. Bí Thomas Fuller ṣe lo ìgbésí ayé ẹ̀ rèé. Ẹ̀kọ́ ọ̀la wá rí kọ́ nínú ìgbésí ayé Thomas Fuller? Ẹ jẹ́ ká wò ó, ká gbọ́ láti bẹ̀rẹ̀, ká wá rí i pé kò sẹ́dá kan tọ́lọ́run bá mi ò lè fún lẹ́bùn. Kò sẹ́nìkan tó wáyé tó wáyé asán, kò sẹ́nìkan tí kò ní ẹ̀bùn kan tàbó mi lára. Ó wá dá lórí bí kálukú bó bá ṣe lo nǹkan ẹ̀. Mo wí tèyí, mo dánu dúró, kò jẹ́ bó ti máa jẹ́ lórí ètò Nígbà Kan Rí fún tọ̀sẹ̀ yìí. Ọpẹ́ pàtàkì lọ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi lórí ètò Nígbà Kan Rí fún tọ̀sẹ̀ yìí àti ẹ̀yin tẹ́ ń fún mi látìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n. Ìjọ mẹ́jọ látún pàdé lórí àkọ́tún ètò Nígbà Kan Rí. Ó.